A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC ti fi ọwọ́ ṣìnkún òfin mú mínísítà àná fún agbára Saleh Mamman lẹ́yìn ọjọ́ díẹ̀ tí ilé-ẹjọ́ dá ẹ̀wọ̀n ọdún 35, 75 fún un lórí bí ó ti darí owó tí ó yẹ kí wọ́n fi ṣe iṣẹ́ àkànṣe Mambila àti Zungeru Hydropower sí ibòmíràn. Alága àjọ EFCC Ọlá Olúkóyèdé ni ó ṣe àfihàn yìí lánàá níbi ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn tí ó wáyé ní olú iléeṣẹ́ wọn làbújá. Gẹ́gẹ́ bí àlàyé rẹ̀, ọwọ́ tó Mamman láàárín aago 3:30 òru ní ìpínlẹ̀ Kaduna pẹ̀lú àwọn méjì mìíràn tí wọ́n ṣe ẹ̀sùn wípé wọ́n ń dáàbò bò ó lọ́wọ́ ṣìnkún òfin. Bí a kò bá gbàgbé wípé ọ̀sẹ̀ tí ó kọjá ní ilé-ẹjọ́ gíga ìlú Àbújá rán mínísítà àná lẹ́wọ̀n lẹ́yìn rẹ̀ in absentia lẹ́yìn ìdájọ́ lórí ẹ̀sùn oníkókó 12 tí ó dá lórí màgòmágó owó àti jìbìtì ₦33.8 billion. Olùkóyèdè ní àwọn ń ṣe ìwádìí lórí ilé tí Mamman fi ara ṣoko sí. Ó ṣe àpèjúwe bí wọ́n ti mú un ní ìjẹ́rìísí ìpinnu ìjọba àpapọ̀ àti gbógun ti ìwà ìbàjẹ́, bí ó ti ṣe ìkìlọ̀ wípé òṣìṣẹ́ ìjọba tí ó bá kówó ìlú jẹ yóò padà fi ojú winá òfin. Ọ̀gá EFCC ní àjọ wọn ti pe ẹ̀sùn tako mínísítà àná láti inú oṣù kínní ọdún 2025 lórí ẹ̀sùn dídarí owó ìlú sí ibòmíràn. Ó ní lẹ́yìn bíi oṣù 14 tí àwọn ti wà lẹ́nu ẹjọ́ ní àjọ wọn tó gba ìdájọ́ lórí ẹ̀sùn 12 tí àwọn pè tako Mamman ní ilé-ẹjọ́. Olùkóyèdè fìdí ẹ̀ múlẹ̀ wípé ìdádúró wáyé látara bí olùjẹ́jọ́ ṣe kọ̀ àti farahàn ní ilé-ẹjọ́. Ìdí nìyí tí adájọ́ fi gbé ìdájọ́ kalẹ̀ lẹ́yìn rẹ̀ ní ọjọ́ 13 oṣù karùn-ún. Lẹ́yìn ìdájọ́ ni àjọ wọn gùn lé ìtọpinpin káàkiri orílẹ̀-èdè kí ọwọ́ tó bá mínísítà àná. Ọ̀gá EFCC fi kún un wípé ètò ti ń lọ láti taari rẹ̀ láti àhámọ́ EFCC lọ ọgbà ẹ̀wọ̀n àtúnṣe gẹ́gẹ́ bí àṣẹ ilé-ẹjọ́. Bákan náà ni Olùkóyèdè ṣe àfihàn àwọn ohun ìní mìíràn tí wọ́n tọpinpin dé ọ̀dọ̀ Mamman àti ìgbésẹ̀ àti rí ohun ìní yòókù tí ó fi owó jìbìtì kó jọ gbà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ti ṣàlàyé fún ilé-ẹjọ́ ìlú Àbújá lánàá ìdí tí wọ́n fi gbé gómìnà àná fún ìpínlẹ̀ Kaduna Nasir El-Rufai sí àkàtà wọn. Bí a kò bá gbàgbé wípé wọ́n gbé gómìnà àná lọ ọgbà wọn ní Àbújá ní ọjọ́ Ajé lẹ́yìn tí ó farahàn níwájú ilé-ẹjọ́ fún ìtẹ̀síwájú lórí ẹ̀sùn bí ó ti táàpù ìlà ìbánisọ̀rọ̀ National Security Adviser NSA Nuhu Ribadu. Ìgbésẹ̀ yìí dá ìfẹ̀hónúhàn sílẹ̀ láti ọ̀dọ̀ mọ̀lẹ́bí rẹ̀ tí wọ́n yarí wípé èyí tàpá sí àṣẹ ilé-ẹjọ́. Níbi ìgbẹ́jọ́ mìíràn ní àjọ DSS tó ń ṣẹjọ́ lórí ẹ̀sùn oníkókó márùn-ún tako El-Rufai ti lọ́ ìgbésẹ̀ wọn mọ́ ìwà àwọn mọ̀lẹ́bí gómìnà àná tí wọ́n ní wọ́n fi ẹ̀sùn tí kò lẹ́sẹ̀ ńlẹ̀ kan àjọ ICPC. Agbẹjọ́rò abánirojọ́ àgbà Amòfin Olúwọlé Aládédọ̀yẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ wípé ọ̀kan lára àwọn ìyàwó olùjẹ́jọ́ ya wọ ọgbà àjọ ICPC ní ọjọ́ 15 oṣù karùn-ún pẹ̀lú àwọn ayàwòrán cameramen àti livestream níbi tí ó ti sọ wípé wọn kò fún ọkọ òun láàyè àti jẹun, rí dókítà rẹ̀ àti mọ̀lẹ́bí rẹ̀. Níbi àwíjàre wípé mọ̀lẹ́bí El-Rufai ń gbìyànjú àti lo iléeṣẹ́ ìròyìn àti kọ ẹ̀yìn ará ìlú sí òfin, agbẹjọ́rò DSS ní mọ̀lẹ́bí olùjẹ́jọ́ ló ń bu ẹnu àtẹ́ lu ìdájọ́ ilé-ẹjọ́ pẹ̀lú kámẹ́rà lórí gbèdéke tí adájọ́ fún olùjẹ́jọ́ kí ó tó lè gba ìyọ̀ǹda. Bákan náà ni àjọ ẹ̀ṣọ́ aláàbò sọ fún ilé-ẹjọ́ wípé olóṣèlú kan, Ọ̀gbẹ́ni Timi Frank, ṣe ẹ̀sùn wípé ó ṣeé ṣe kí wọ́n han olùjẹ́jọ́ léèmọ̀ nínú àhámọ́. El-Rufai ló ń kojú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn ní Àbújá àti ìpínlẹ̀ Kaduna tí ó sì bẹ̀bẹ̀ wípé òun kò jẹ̀bi gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn án. Gómìnà àná ni ó fi ẹ̀sùn kan àjọ ICPC wípé wọ́n ti gba àṣẹ láti ẹnu NSA Nuhu Ribadu láti fi ọwọ́ ṣìnkún òfin mú un gẹ́gẹ́ bí èsì rẹ̀ lẹ́yìn ìgbìyànjú àjọ DSS àti gbé e ní pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe ìlú Àbújá.
Ní ọjọ́ 12 oṣù kejì ọdún 2026 ní gẹ́lẹ́ tí ó balẹ̀ láti Cairo. El-Rufai ní òun gba ìròyìn láti ọ̀dọ̀ ẹnìkan tí ó gbọ́ ibi Ribadu ti ń sọ̀rọ̀. Ó ṣe àríyànjiyàn wípé ọ̀rọ̀ tí òun sọ níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí ẹ̀rọ amóhùnmáwòrán Arise kì í ṣe ìkìlọ̀ nítorí ó jẹ́ láàárín ìjíròrò (public discussion) àti wípé DSS kò lẹ́tọ̀ọ́ àti máa pọ́n jẹ̀bẹ́ lákìísà lórí ọ̀rọ̀ ẹnu lásán tí ó sọ níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Ṣùgbọ́n ilé-ẹjọ́ kọ̀ àti da ẹ̀sùn yìí nù bí wọ́n ti pàṣẹ kí wọ́n ṣíwèé ẹ̀sùn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Àjọ tó ń gbógun ti títà, rírà àti mímu egbòogi olóró NDLEA ti lọ́ọ́ da iléeṣẹ́ àwọn elégbòogi olóró kan wó tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ láàrin oníṣòwò egbòogi Nàìjíríà àti Mexico tí wọ́n fi rí afurasí 10 mú. Bákan náà ni wọ́n bá egbòogi olóró àti kẹ́míkà tí iye rẹ̀ lé ní ₦480 billion gbà níbi ìkọlù. Alága àjọ NDLEA, ajagun-fẹ̀yìntì Buba Marwa ṣe àfihàn yìí lónìí níbi ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn ní olú iléeṣẹ́ wọn ní Àbújá. Marwa ní ìkọlù tí àkànṣe òṣìṣẹ́ wọn ṣe ni ó yọrí sí àwárí àti bí wọ́n ti rí ohun tí wọ́n ṣe àpèjúwe rẹ̀ ní iléeṣẹ́ egbòogi olóró tí ó tóbi jù tí wọ́n ṣe àwárí nínú ìtàn Nàìjíríà pa. Ọ̀gá NDLEA ṣàlàyé wípé inú igbó Àbídàgbà ni wọ́n kọ́ laboratory wọn sí ní ìjọba ìbílẹ̀ Ìlà-Oòrùn Ìjẹ̀bú, ìpínlẹ̀ Ògùn, ṣùgbọ́n iléeṣẹ́ Anachil Innocent Drug Trafficking ló ń bá wọn ṣe àmójútó rẹ̀. Ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 16 oṣù karùn-ún ọdún 2026 ní ìkọlù yìí wáyé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ oṣù tí wọ́n ti ń dọdẹ wọn. Lára àwọn ará Mexico tí ọwọ́ bá la ti rí Martínez Felix Nemelto, ẹni ọdún 46 46, Jesus Lopez Valls, ẹni 40 ọdún àti Toreno Juan Carlos, ẹni 51 51. Gẹ́gẹ́ bí àlàyé Marwa, àwọn wọ̀nyí kì í ṣe wípé wọ́n ń pín egbòogi olóró kiri nìkan, àwọn ni wọ́n ń pèsèe rẹ̀ lọ́pọ̀ yanturu lórí ilẹ̀ Nàìjíríà. Lára àwọn ọmọ Nàìjíríà tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ tí ọwọ́ bá la ti rí Nwankwo Sunday Christian, Igwe Abuchi Remigius, Ifeanyichukwu Chibuike Joshua àti Egwuoru Uchenna Victor. Marwa fi kún un wípé ikọ̀ òṣìṣẹ́ wọn mìíràn fi ọwọ́ ṣìnkún òfin mú olórí wọn Anachil Innocent ní ilé rẹ̀ tí ó wà ní Ojúlé 8, Òpópónà Tafawa Balewa, Golf Estate, Lakowe, Lekki, ìpínlẹ̀ Èkó. Títú tí wọ́n tú ilé rẹ̀ ni wọ́n rí ìwé ìrìnnà àti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àwọn ará Mexico tí ọwọ́ ti bá tí ó tọpinpin wọn dé gbogbo iṣẹ́ wọn ní Nàìjíríà. Lára àwọn nǹkan mìíràn tí wọ́n tún rí gbà ní ọwọ́ wọn la ti rí ọkọ̀ Toyota Tacoma tí wọ́n fi ń ṣiṣẹ́ àti Toyota Highlander tí wọ́n rí ní ilé olórí wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ẹgbẹ́ òṣèlú Nigeria Democratic Congress (NDC) ti bu ọwọ́ lu olùdíje du ipò ààrẹ àná láti ẹgbẹ́ Labour Peter Obi wípé ó pegedé àti díje níbi ìdìbò abẹ́lé tí yóò wáyé síwájú ìdìbò ààrẹ ọdún 2027. Alága ìgbìmọ̀ ẹgbẹ́ NDC Sam Egwu ṣe ìkéde yìí lónìí lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X. Níbẹ̀ ni ó ti ṣàlàyé wípé inú ẹgbẹ́ dùn sí bí Obi ṣe pegedé àti díje du ipò ààrẹ. Nígbà tí ó ń fèsì lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X, Obi ní àyẹ̀wò screening yìí gbà wọ́n tó wákàtí 2.5 níbi tí ìgbìmọ̀ ti yẹ ìwé-ẹ̀rí rẹ̀ wò tí wọ́n sì béèrè ìbéèrè lórí àfojúsùn rẹ̀ fún Nàìjíríà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.